Ìrẹ́rìn pínrínpínrín bí tí wù ó mọ ìrẹ́rìn torí mo wá fẹjọ́ àwọn kan sùn lọ́sàn-án yìí. Àwọn kan wà tó ṣe pé tán bá pè wá lóde, ká wá kí èèyàn, ká wá yẹ́yàn kan sí, ká wá rántí, ká wá jẹ́ kán rántí orígun bàbá wọn, tá à ń kíyàn, tá à ń fẹ́ fún gbò, tá à ń fò fẹ̀rẹ̀. Tí bàbá bá wá mówó lápò tí ń ná lówó, àbí mọ̀mọ́ ló mówó páláwò tí ń ná lówó, àwọn ọmọ celebrant ó mọ̀ kówó ni bàbá wọn nínáwó àwọn náà mọ̀ sá. Bọ̀dá, àǹtí, ẹ bá kó wa, ẹ mọ̀ gbọ́, "It's my daddy money, it's my mommy money, it's my daddy that drop it." Àwọn ọmọ yẹn jẹ́ ọmọ sùn ká tó ẹ má mọ̀ jí ọmọ pé ẹ fẹ́ ṣe surprise fún bàbá wọn, wọ́n mọ̀ bá ń jà sówó lórí stage ni. "It's my daddy money, it's my mommy money." Ṣé ọmọ yìí ọ̀sẹ̀ tó gbà mí kí n tó gbé oríkì daddy rẹ sórí tí wọ́n máa ná mi lọ́wọ́ ọmọ sá, "My daddy money, my." Ẹ má mọ̀ jí ọmọ o. Bàbá ti lọ tá a sí é tán, ẹ̀ lè jí ọ. Ah, kí ló dé?